Hallelujah.
Bàbá wa àti Ọlọ́run wa, ọpẹ́ ni fún ọ lọ́jọ́ gbogbo. Oore ọ̀fẹ́ ńlá la ní tá a fi ń kéde ìhìnrere yìí. Ojú wa ò jẹ́ ó fọ́, etí wa ò jẹ́ ó di, rọpárọsẹ̀ ò jẹ́ ó ṣẹnikẹ́ni nínú wa. Gbogbo wa ló pamọ́ nínú gbogbo. Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, lórúkọ Jésù, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, rọpárọsẹ̀ ò ní ṣe yín.
Àmín. Àmín. Àmín.
Ẹ̀yin aláboyún, ẹ bí láyọ̀, ẹ rí gbé o.
Àmín. Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ ti bímọ tó pọ̀ gan, kò ní kú mọ́ yín.
Àmín.
Bó ti wù tọ́mọ yín pọ̀ tó, ẹ̀ ní mọ sàárè wọn.
Àmín.
Lórúkọ Jésù, àwọn ọmọ ó gbẹ̀yìn yín o.
Àmín.
Lórúkọ Jésù, gbogbo aláìní tó ń bá mi lọ nínú ọ̀rọ̀ yìí, Ọlọ́run ó pèsè fáìní yín.
Àmín.
Ẹ ní ànító, ẹ ní àníṣẹ́kù o.
Àmín. Àmín.
Ayé gbogbo wa ó gba àtúnṣe.
Àmín.
Ilé iṣẹ́ tí a ti ń ṣiṣẹ́ yìí, Family Radio, lórúkọ Jésù, iwájú lẹ́ẹ̀ máa lọ.
Àmín.
Ẹ̀yin òṣìṣẹ́ ibẹ̀, ẹ ní kábàámọ̀ o.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, òun ni ìrònúpìwàdà.
What we want to examine today is what I call repentance.
Ìrònúpìwàdà.
Repentance.
Tá a bá bójú wo ìrònúpìwàdà yìí,
When we look at repentance,
ohun tó yẹ kí gbogbo ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì kó ṣe ni.
is what every Christian ought to do.
Nítorí Kìrìsìtẹ́nì tí ò bá lẹ́mìí ìrònúpìwàdà,
A Christian that doesn't have the spirit of repentance,
ìhìnrere Jésù yẹ a jẹ́ wípé kò ní wá sí ìmúṣẹ lórí ayé.
the good news of Jesus will not materialize in his life.
Ìkejì, inú Ọlọ́run kò lè dùn sí rárá rárá.
Secondly, God can never be happy with such.
Ẹ jẹ́ ká tiẹ̀ lè wo àkọlé tèní nínú ìwé Luke 5, verse 32,
Let's see this in the book of Luke chapter 5, verse 32.
ẹsẹ̀ 32.
Èmi kò wá pé àwọn olódodo,
Jésù sọ nínú ọ̀rọ̀ rẹ̀ kátígórì pé mi ì wá pé olódodo o.
bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà.
Gbogbo ẹlẹ́ṣẹ̀ tó ti mọ̀ pé nǹkan tó ń ṣe nínú ayé kò dáa, Ọlọ́run pè yín sí ìrònúpìwàdà.
God is calling every sinner in the world to repentance.
Ẹ jẹ́ ká wo bí Matthew ṣe kọ tiẹ̀, Matthew 4 verse 17.
Let's have Matthew give his account, Matthew 4:17.
Matthew 4 verse
Láti ìgbà náà ni Jésù bẹ̀rẹ̀ sí í wàásù wípé, ẹ ronúpìwàdà.
Jésù fúnra rẹ̀ gangan ló kọ́kọ́ dáwọ́ lé ìwàásù yìí kó tó di pé ó wá di ti ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì jákèjádò láti máa kéde.
Jesus started this preaching before it transcended to other Christians.
Kì í ṣe ìjẹ̀bi àwọn Kìrìsìtẹ́nì tó ń wàásù àtojúlé dójúlé.
It's not the fault of Christians going from one door to the other.
Ó ra àwọn míì láàárọ̀ òru, wọn ó máa lu aago.
Some in the morning they do morning cry.
Wọ́n á máa sọ pé ẹ ronú, ẹ pìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
They say, repent and be converted, the kingdom of heaven is at hand.
Ẹ tún ráwọn míì náà ní àárọ̀ náà, wọ́n á gbé gbohùngbohùn sọ́wọ́ tó ń fi polongo.
You see some they carry megaphone,
Wọ́n á máa sọ fún gbogbo ènìyàn.
proclaiming, telling people.
Jésù náà ló fàpẹẹrẹ rẹ̀ lélẹ̀ pé àwọn ẹlẹ́ṣẹ̀, ṣé ẹ rí bá a ṣe ń kígbe láàárọ̀ láàárọ̀, ẹ̀yin tí ẹ rí wípé à ń dà yín láàmú, ẹ má bínú.
Jesus gave the example. The way we cry in the morning, we say we disturb you, don't be angry.
Àwọn ẹlẹ́ṣẹ̀ tó wà ní àárín wa ni à ń wá kiri.
We are looking for sinners out there.
Ẹ rí wípé náà àwọn kan tún wàásù àtojúlé dé ojúlé.
Some go from door to door.
Àwọn ẹlẹ́ṣẹ̀ tí Ọlọ́run pè fún ìrònúpìwàdà yẹn, ìṣe ni Ọlọ́run lọ pàṣẹ fún wa pé ká lọ máa ṣe é.
The sinners that God is calling to repentance, God commanded us to do it.
Ìdí nìyí tá a fi ń ṣe é.
That's why we are doing it.
Ìwọ náà ẹlẹ́ṣẹ̀ tó wá ń gbọ́ tó yí padà, ó ṣera rẹ ní oore.
You sinner that you are here and you refuse to repent, you are not doing any good yourself.
Gbàgbọ́ wípé ayé kì í ṣe àwa lọ.
Remember that this world is not permanent.
Gbogbo ohun tó ń ṣe yóò máa dópin lọ́jọ́ kan.
Everything in the world will end one day.
Ìwọ bọ̀dá yami yami yami, ó máa dópin lọ́jọ́ kan.
You brother that is just frivolous over, it will end one day.
Ìwọ tó ń jalè tán kéde sí ọ létí, ó máa dópin lọ́jọ́ kan.
You that you steal and they proclaim to your ear, it will end one day.
Bẹ́nikẹ́ni ò gbà lọ́wọ́ ẹ tó ṣèṣe títí láé, ṣé o mọ̀ pé ikú ó ṣáà máa dé?
If nobody takes from you, you know death will come one day.
Ṣé o mọ̀ pé ó máa dàgbà tó ò ní lè ṣe mọ́?
You get old, you will not be able to do it again.
Kó tó dàsìkò yẹ, ronúpìwàdà.
Before you get to that stage, repent.
Àwa náà tún wá ń kéde ìrònúpìwàdà lónìí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe é nínú ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 27 àbílógún.
And we are proclaiming repentance to you today. As God has done it. Matthew 4.
Láti ìgbà náà ni Jésù bẹ̀rẹ̀ sí í wàásù wípé,
Ó ń wàásù káàkiri wípé, Jésù gangan nù, ẹ ronúpìwàdà, nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
ẹ ronúpìwàdà, nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Kí ni ìrònúpìwàdà gan-an?
What is repentance?
Ìrònúpìwàdà ni pípọ̀ ara ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Repentance is forsaking that garment of sin.
Ó mọ̀ kéèyàn bì, ó kọ ara ẹ̀ṣẹ̀ rẹ̀.
For someone to vomit, You vomit that sin.
Téèyàn bá ní wá ṣàgbèrè, bẹ́ẹ̀ ni pé kò ṣe rí, á kórìíra ẹ̀.
Somebody say, "Come and commit fornication." You will despise it.
Bó bá rí èèyàn tó ń ṣe, á kórìíra ẹ̀.
You see anybody doing it, you despise it.
Nítorí Ẹ̀mí Mímọ́ ti ràn án lọ́wọ́ láti pọ̀ ara yẹn sílẹ̀.
Holy Spirit has helped him to vomit that sin.
Ó pọ̀ ara olè sílẹ̀.
The stealing spirit, he has vomited it.
Àwọn àjàgà irinṣẹ́ èṣù tó ti ní sọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí ní jáde láwọn ẹ̀yà ara ẹ̀.
Those yoke instrument of the devil, he has put them out.
Òun náà pè ní ronúpìwàdà Ẹ́n, láti lè jẹ́ kí Ẹ̀mí Mímọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé ẹ̀yà ara wa.
That is repentance. For Holy Spirit to start work in our body.
A pọ̀ ara ẹ̀ṣẹ̀ sílẹ̀.
We vomit that sinful flesh.
A pọ̀ ara èṣù sílẹ̀.
We vomit that devilish nature.
Kẹ́mi Mímọ́ lè bẹ̀rẹ̀ iṣẹ́.
So that Holy Spirit can start work.
Ibo la ti gbà tá a ti pọ̀ sílẹ̀ gangan gan?
Where do we vomit it?
Ẹ̀yà ara wa ni.
It's our body.
Ẹ jẹ́ ká wo nǹkan tí First Corinthians 12:14 sọ fún wa.
Let's see what First Corinthians 12:14 says.
Nítorí pé ara kì í ṣe ẹ̀yà kan bí kò ṣe púpọ̀.
So ti rí Ẹ̀yà ara wa pọ̀. Ìdí nìyí tó fi gbọ́dọ̀ pọ̀ àwọn ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀.
We have many body parts. That's why you need to vomit them.
Ọwọ́ á pọ̀ tiẹ̀ sílẹ̀.
The hand will vomit it.
Ẹsẹ̀ á pọ̀ tiẹ̀ sílẹ̀.
The leg will vomit it.
Ẹnu á pọ̀ tiẹ̀ sílẹ̀.
The mouth will vomit it.
Ojú á pọ̀ tiẹ̀ sílẹ̀.
The eyes will vomit it.
Ẹ̀mí Mímọ́ á bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ọwọ́ wa, nínú ojú wa, nínú ọpọlọ wa, nínú èrò ọkàn wa, Tọwọ́ tẹsẹ̀ wa.
Holy Spirit will now start work in our hands, in our eyes, in our brain, in our thoughts,
A ní lè sáré síkà mọ́.
our legs and our hands. We will be able to do again.
A ní lè ṣàgbèrè mọ́.
We will not be able to fornicate.
A ní lè dẹ́ṣẹ̀ mọ́.
We will not be able to sin because we have vomited.
Nítorí a pọ̀ ọ́ lẹ̀ ni. A pọ̀ pátápátá.
We vomited completely.
Ẹ̀mí Mímọ́ wá gba ìṣàkóso ayé wa.
Holy Spirit has now taken control of our lives.
Mo gbàdúrà, ìwọ tó ń gbọ́ mi.
I pray you, my listeners,
Àwọn ojú rẹ, etí, imú, ọwọ́, ẹsẹ̀, gbogbo ẹ̀yà ara wa pátá tó di ẹ̀ṣẹ̀ mú, Ẹ̀mí Mímọ́ ó ràn wá lọ́wọ́ láti pọ̀ jáde.
every part of our body that is holding on to sin, Holy Spirit will help us to vomit them.
A lè di ẹ̀dá tuntun.
We become new creatures.
Àwa náà tá a ń lọ ṣọ́ọ̀ṣì, tá a sì jẹ́ mòóyò ṣọ́ọ̀ṣì lògbàlògbà.
We that are going to church that are still infants.
Mo gbàdúrà lónìí, bó ṣe ń gbọ́rọ̀ yìí, Ẹ̀mí Mímọ́ ó ràn ọ́ lọ́wọ́.
I pray today as you listen to this word, Holy Spirit will help you.
Ó lè pọ̀ ara ẹ̀ṣẹ̀ sílẹ̀.
You'll be able to vomit that sinful nature.
O ò ní sin ẹ̀ṣẹ̀ mọ́.
You will not walk in sin again.
Èṣù ò ní mú ọ ní ẹrú ẹ̀ṣẹ̀.
Devil will not enslave you into sin again.
Wọn ò ní rí ìwọ náà wà mú mọ́ o.
You will not be arrested again.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
Ohun tí ìrònúpìwàdà dá lé lórí kò jù báyìí.
That is what repentance is all about.
A fi ẹ̀mí bámtísì wa sínú ara kan.
We have been baptized into one body.
Àwọn tó bá ti pọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Those that are forsaken sin.
Ẹ jẹ́ ká wo nǹkan tí First Corinthians 12:13 sọ fún wa.
First Corinthians 12 13.
Nítorí pé nínú ẹ̀mí kan ni a ti baptisi gbogbo wa sínú ara kan.
Ṣé ẹ ti rí Ẹ̀mí Jésù kan ṣoṣo náà bámtísì ọwọ́, wọ́n bámtísì ẹsẹ̀ wa ká má bàa fi dẹ́ṣẹ̀ mọ́.
We have been baptized in the for us not to sin again.
Tí mo bá rówó olówó, mi ní lè gbé. Ojú mi ò ní ràn mí lọ́wọ́ láti rí. Bí mo bá rí, mi ní lè gbé.
If I see another person's money, I will not be able to take it.
Bí mo bá rí ìhòòhò ènìyàn, mi ní lè sọ pé, "Ah, ọmọbìnrin, àfi tí mo bá gà ìyá ẹ̀."
If I see somebody's nakedness, I must I must stay with the person.
Ẹ̀mí Mímọ́ á ràn mí ní ọwọ́ gẹ́gẹ́ bí ọkùnrin bọ̀dá.
Holy Spirit will help me as a man.
Ó ti mọ̀ pé torí tiẹ̀ gan ló ṣe jára ẹ̀ sí lásìkò tó fẹ́ kọjá.
You know it's because of you that she naked herself. The time you're about to pass.
Ó mọ̀ pé o fẹ́ yàwó sílé náà.
You know you are married,
Ṣùgbọ́n ó mọ̀ọ́mọ̀ ṣe é.
but she deliberately did that to make you stumble.
Ó fẹ́ kọ́ ọ lẹ́sẹ̀. Tó o bá wá ti pọ̀ àgbèrè sílẹ̀, ṣó mọ̀ pé magnet, irinṣẹ́ èṣù ni obìnrin yẹn jẹ́, ó máa mú ọ.
If you don't forsake that fornication spirit, you are already entrapped.
O ò fẹ́ ṣe, ṣùgbọ́n ó ti mú ọ.
You are already entrapped.
Àbí ẹni tó mọ̀ pé o fẹ́ kọjá, ẹ̀gbẹ́ ilé òun ló bá kọjá.
Someone that knows you will pass beside the house, singing and she's naked.
Ó ń kọrin, ó dẹ̀ wà ní ìhòòhò nínú yàrá. Bí window rẹ̀ bá wà ní ṣíṣí, ebe èèyàn á fẹ́ wo ẹni tó ń kọrin, á wá rí i pé ìhòòhò ló wà.
If the window is want to look at the person singing, you see that she's naked.
Ó dẹ̀ mọ̀ pé Bímbọ́ ni tàbí Bímpé.
And you know that it's Bimbo.
So a ní sọ pé, "Ah, Bímpé, ẹ kú ọjọ́ mẹ́ta ń bẹ̀."
Bimpe, how are you?
Kò ti rẹ́rìn sí inú rẹ̀ dùn.
That's what you are She will be happy.
Ó ti communicate, ó ti bọ́ ọ sọ̀rọ̀, ìwọ náà ti bá a sọ̀rọ̀.
She has communicated to you.
Àti wọnú àgbèrè kò ṣòro.
To enter fornication,
Ṣùgbọ́n tó bá ṣe wípé o ti bí, wọ́n sì ti bámtísì rẹ, wọ́n ti bámtísì rẹ pẹ̀lú ọwọ́, pẹ̀lú ojú, pẹ̀lú ẹsẹ̀.
if truly you have vomited it, and you have been baptized, you have been baptized in the hand, with your eyes, with your legs, even if you see it instantly, you say, "Lord, rebuke devil for me."
Bó o bá rí lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní, "Olúwa, bá mi gbéṣù Ó gbàlé bàbá, ó gbàlé lọ lọ́dọ̀ ìyàwó ẹ̀.
You will go to your wife You will explain what you have seen.
Ó ròyìn tójú rẹ̀ rí. Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Sórí wípé Ẹ̀mí Mímọ́ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ nínú àwọn ẹ̀yà ara wa.
Holy Spirit must start working our body parts.
Tó bá sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, a ní lè dá ẹ̀ṣẹ̀ mọ́.
And once they start the work, we will not be able to sin again.
Bí ọmọlẹ́yìn Kristẹni ti wù kí ó dára tó, tó o bá lẹ́mìí ìrònúpìwàdà, Ọlọ́run kò lè fẹ́ràn rẹ o.
No matter how good a Christian is, if you don't have the spirit of repentance, God cannot love you.
Àwọn tí inú Ọlọ́run kò dùn sí.
Those that God is not happy with.
Nítorí àìlè ronúpìwàdà.
Because of their failure to repent.
Nítorí wọn gbà kẹ́mi mímọ́ ó ṣiṣẹ́ lára wọn.
They never allow the Spirit of God to work in them.
Nítorí wọn gbà kí ẹ̀mí Ọlọ́run ó gbé wọn wọ̀.
They never allow the Spirit of God to them.
Inú Ọlọ́run ò dùn sí wọn o.
God is not happy with them.
Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú wọn o.
Let's see few.
Ǹjẹ́ o mọ̀ pé bẹ́ẹ̀ nìwọ náà rí?
You know that's the way you are.
Tó o bá sì ń lọ ṣọ́ọ̀ṣì, tó o sì jẹ́ mòóyò yẹ síbẹ̀, tó o gba ẹ̀mí mímọ́, tó o ka ọ̀rọ̀ Ọlọ́run sí, tó o ṣe pé fòníkú fọ̀lájí ní ìrìn àjò ẹ̀mí mímọ́ rẹ.
If you are going to church and you are still a toddler, you did not receive Holy Spirit, you are not reading the word of God. Your Christianity is rise and fall.
Ìwọ ló kọ́kọ́ sọ pé, "Ah, Olúwa jọ̀ọ́, nǹkan tí mo ṣe kò ẹ̀mí mọ̀ pé torí ródà ni, dáríjì mi, mi dẹ̀ bá ṣe pọ̀ mọ́." Tó bá ti délé, ó tún gbàgbé bó ṣe rí.
When you get you forget the way you are.
Ó tún bá ṣe pọ̀.
You have intimacy with them.
Ó wà ní, "Olúwa, gbà mí lọ́wọ́ ara ikú yìí."
Lord, forgive me.
Ẹni tó lè gbà ọ́ lọ́wọ́ ara ikú, òun ni ó gba ẹ̀mí mímọ́.
The person that can deliver you, you will receive the Holy Spirit.
Ó kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
You will learn the word of God.
Wọ́n ó ṣe deliverance tán pè ní
You will do deliverance.
àtúnbí.
You become born again.
Wọ́n á ṣe fún ọ ìtúsílẹ̀.
Deliverance.
Ìtúsílẹ̀ tí a pè ní àtúnbí tó múnádóko.
True deliverance.
Nítorí a fẹ́ kó o dẹ́ṣẹ̀ mọ́.
Because we don't want you to sin again.
Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Mo fẹ́ ká wo àwọn tí inú Ọlọ́run kò dùn sí nítorí àìronúpìwàdà wọn.
Those that God is not happy with. Because they have their failure to repent.
Ẹ jẹ́ ká wo ìwé Luke 10:13 to 15.
Luke 10, 13 to 15.
Luke 10:13.
Ègbé ni fún ìwọ Kórasínì.
Ṣé ẹ rí báyìí? Ó ní ègbé ni fún ọ, ìwọ Kórásínì.
Ègbé ni fún ìwọ Bẹ́sáídà.
Ègbé ni fún ìwọ Bẹ́sáídà.
Nítorí ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára
Òun ṣiṣẹ́ àmì, òun ṣiṣẹ́ ìyanu, òun ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún yín. Ẹ́n?
Ní Tírè àti Sídónì.
Tó bá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára bẹ́ẹ̀ ní Tírè àti Sídónì,
Wọn ìbá ti ronúpìwàdà
wọn àbá ti ronúpìwàdà tipẹ́tipẹ́.
Wọn ìbá sì ti jókòó nínú aṣọ
Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ ń ṣiṣẹ́ ìrònúpìwàdà rẹ. Ó gbórí fífọ́ dé, ó mú ọ lára dá. Ó ru òkú ọmọ wọ ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ṣe ìyanu. Ọlọ́run ṣe ìyanu, kò dáwọ́ dúró. O wá ń wá ṣọ́ọ̀ṣì, ò yéé dẹ́ṣẹ̀ mọ́. Inú Ọlọ́run ò dùn sí ọ.
You brought problem to church, God did a miracle, and it did not stop in your life. Yet you are persisting in sin. God is not happy with you.
Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ọ.
God is not happy with you.
Oníyàwó tiẹ̀, o lọ ń gún ìyàwó oníyàwó nílé.
You have your wife. You are rolling with another woman's wife.
Inú Ọlọ́run ò dùn sí ọ. Ó ń lu jìbìtì.
You are involved in You are doing 419.
Ó ń ṣe 419. Oníṣe bí Sákéù ṣe irú ẹ̀, ó dẹ̀ ronú pìwàdà.
Zacchaeus did that and he repented.
Inú Ọlọ́run ò dùn sí ọ.
God is not happy with you.
Inú Ọlọ́run ò dùn sí ọ.
God is not happy with you.
Lórúkọ Jésù, gbogbo wa tá à ń gbọ́ mi, a ní dẹni ègbé.
In Jesus' name, you will not become an outcast.
Wọn ìbá sì ti jókòó nínú aṣọ ọ̀fọ̀ àti nínú eérú.
Ṣé ẹ rí ká ní wípé nǹkan tọ́lọ́run ṣe nílùú yìí, wọ́n ti ṣe ní Krósánì, bóyá àbí ní ìlú tí wọ́n dárúkọ yẹn, Bẹ̀sáídà, bóyá wọn àbá ti ronú pìwàdà. Wọ́n dẹ̀ wá ṣiṣẹ́ ńlá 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 nínú ayé ẹ̀. Ó mọ bó ṣe gba Jésù, ó mọ irú ogun tó tì ọ́ wù, ó mọ irú ìṣòro tó o ní. Ọlọ́run dẹ̀ wá yanjú sí i.
And God found
Ṣó wá yẹ kó wá máa àwọn ọmọ kéékèèké, àgbàlagbà, akéwèjẹ, òun kóbìnrin jẹ, ọ̀dọ́. Ẹ́n?
Grown up.
Ṣé ó dáa bẹ́ẹ̀?
Every lady. Is Is that proper?
Ṣó dáa bẹ́ẹ̀? Àwọn ọkọ wọn ò fẹ́ wọn sílé, wọn ó di kòròfo.
The husband will marry them and they become empty.
Ọlọ́run sọ fún ọ, tó o bá jáwọ́, ó dẹni ègbé o.
If you don't
Èmi kọ́ ni mo kọ Bíbélì o.
You will
Mi ì dẹ̀ ṣetán láti fẹnikẹ́ni bú o.
I did not write the Bible.
Praise the Lord.
Hallelujah.
Ṣùgbọ́n yóò sàn fún Tírè àti Sídónì nígbà ìdájọ́ ju fún ẹ̀yin lọ.
Ṣé ẹ rí báyìí? Yóò sàn fáwọn orílẹ̀-èdè tí ò ní Jésù ju fún ẹ̀yin tẹ́ ẹ ní Jésù tó wá ń dẹ́ṣẹ̀, tó wá ń sọ wípé Ọlọ́run ó dáríjì ọ́. Ọlọ́run ò ní dáríjì ọ́ tó o bá jáwọ́.
You persist in sin.
Àti ìwọ Kápánámù, a ó ha gbé ọ ga dé òkè ọ̀run?
Ṣé o ti ìwọ Kápánámù? Pẹ̀lú gbogbo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ń ṣe nílùú Kápánámù, ṣé ẹ fẹ́ kó ń gbé yín ga dé òkè ọ̀run?
All the signs Do you want me to take you up to heaven?
A ó rẹ̀ ọ́ sílẹ̀ dé ipò.
Ó wá ní ìwọ Kápánámù, òun ó rẹ̀ sílẹ̀ dé ipò òkú ni.
You will debase to the point of death.
Lórúkọ Jésù, àwa tá à ń gbọ́ra wa nílé, wọn ní rẹ̀ wá sílẹ̀ dé ipò Ọlọ́run ó ṣàánú fún wa o.
In Jesus' name, we shall not be debased. God will have mercy on us.
A ṣe àtúnṣe o.
We make amends.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo Matthew 11:20 to 24.
Matthew 11, 20 to 24.
Nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí í bá ìlú wọn nì wí.
Ṣẹ̀rí báyìí, ó tún bá àwọn ìlú wí níbi tó ti ṣiṣẹ́ àmì, iṣẹ́ ìyanu, oríṣiríṣi iṣẹ́ tí wọ́n ronú pìwàdà.
Níbi tí ó gbé ṣe
Wọ́n sì ń dẹ́ṣẹ̀ síwájú. Ẹ́n?
Níbi tí ó gbé ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára rẹ̀.
Ó ṣe ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nìkan. Ó ṣe iṣẹ́ agbára débi pé ó ń jí òkú dìde.
Nítorí tí wọn kò ronú
Òkú ọjọ́ kẹrin ń jí, ṣùgbọ́n wọn ronú pìwàdà.
Ègbé ni fún ìwọ Kórasínì.
Ṣẹ̀rí báyìí, Kórásínì, ègbé ni fún ọ.
Ègbé ni fún ìwọ Bẹ́sáídà.
Ègbé ni fún ìwọ Bẹ́sáídà.
Ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára.
Ṣé o rí, ẹ dúró. Kúrósẹ́nì, Bẹ́sáídà yìí, Kápánámù yìí, ìlú tí Ọlọ́run ti ṣiṣẹ́ jìmù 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 ní iṣẹ́ àmì àti ìyanu.
The cities mentioned, Chorazin and Capernaum, God did mighty works and they proclaimed the good news there
Ó dẹ̀ wàásù ìhìn rere ìjọba Ọlọ́run kí gbogbo wọn lè yí padà.
for them to repent.
Ṣùgbọ́n wọn gbọ́.
But they did not hearken.
Ìwọ náà nínú ilé ńkọ́?
You too at home.
Jọ̀ọ́ bá mi sọ fẹ́nìkan nínú ilé yẹn pé lọ yí padà.
Tell somebody at home, Go and repent.
Daddy nínú ẹbí, ẹ yí padà.
Daddy in the family, go and repent.
Mummy nínú ẹbí, ẹ yí padà.
Mommy in the family, go and repent.
Àwa ọmọ nínú ẹbí wa, ẹ jẹ́ á jọ yí padà.
We children should go and repent.
Ìwàásù ìrònúpìwàdà ló kàn lénìí.
The message is for repentance.
Ká kúrò nínú ayé pátápátá, ká sọra wa dọmọ Ọlọ́run.
Worldliness and become children of God.
Gbogbo ohun tí à ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa.
Everything we desire, God will do for us.
Ẹ tẹ̀síwájú.
Press further.
Ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára tí à ń ṣe nínú yín ní Tírè àti Sídónì.
Ṣe àìbá orílẹ̀-èdè Tírè àti Sídónì, wọ́n á ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kankan nínú ayé wọn. Ọlọ́run dẹ̀ mọ̀ọ́mọ̀ pa wọ́n run nítorí wọ́n ṣe nǹkan tí kò dára rárá.
Bàbá ti ronúpìwàdà láéláé.
Bíbélì wa sọ wá pé Tírè àti Sídónì ò ronúpìwàdà. Ọlọ́run náà ò dẹ̀ fún wọn ní oore ọ̀fẹ́ ìrònúpìwàdà, ó kàn ṣèdájọ́ wọn ni. Nísìnyí wọ́n wá, wọ́n ṣe iṣẹ́ àmì, wọ́n ṣiṣẹ́ ìyanu, born again ni ọ́, òun lọ ṣọ́ọ̀ṣì, ó ti gbára Olúwa, ó ti dàtúnbí, síbẹ̀síbẹ̀ ò yé dẹ́ṣẹ̀.
You say you are born again, you go to church, you take Holy Communion, yet you persist in sin.
Bíbélì sọ wá pé tóun bá kọlù ọ níbi tó wà,
Bible says, if we should strike you where you are,
ó mọ̀ bí táyé ẹ̀ kù sí o.
You know what you are with.
Ahan, to 24.
Ṣùgbọ́n mo wí fún yín, yóò sàn fún Tírè pẹ̀lú Sídónì ní ọjọ́ ìdájọ́ ju fún ẹ̀yin lọ.
Yóò sàn fún Tírè o àti Sídónì lọ o. Ìwọ onígbàgbọ́ tó ń gbọ́ mi nínú ilé tó yí padà.
Listen to me and you refuse to repent.
Àkókò ti tó.
The time has come.
Ẹ jẹ́ á jọ jọ̀wọ́ ara wa sí fún Ọlọ́run.
Let us surrender ourselves to God.
Ẹ jẹ́ ká jọ jọ̀wọ́ ẹ̀yà ara wa fún Ọ̀gá ògo jùlọ.
Let us surrender our body parts to the Most High.
Ẹ má jẹ́ á dẹ́ṣẹ̀ mọ́.
We should do away from sinning.
Ẹ má jẹ́ á mú ẹ̀mí mímọ́ bínú.
We should not provoke the Holy Spirit.
Ẹ má jẹ́ ká mú kí Ọlọ́run ó bínú sí wa.
We should not provoke God.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe yìí sẹ́yìn, Ọlọ́run ó dáríjì yín o.
You that have done this, may the Lord forgive you.
Agbára àtúnṣe Olúwa ó gbé wọ̀ wá.
Power of restitution, the Lord will give us.
Àti ìwọ Kapernaumu.
Ìwọ Kapanamu.
A ó ha gbé ọ ga sókè ọ̀run?
Ṣé a gbé ọ ga sókè ọ̀run ni?
A ó rẹ̀ sílẹ̀ sí ipò
Sọ ẹ̀rí iṣẹ́ Kapanamu náà tí ò gbọ́rọ̀. A rẹ̀ sílẹ̀ dé ipò òkú.
Nítorí ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára tí a ṣe nínú rẹ̀ nínú Sódómù.
Ṣé ẹ rí Sódómù àti Gòmórà tán parun lọ́jọ́ sí?
Òun ìbá wà títí di òní.
Ṣé bí wọ́n wàásù ìhìn rere fún wọn? Ọlọ́run kan kọlù wọn torí ẹ̀ṣẹ̀ wọn.
Sodom and Gomorrah, they did not preach to them, yet God struck them.
So ìwọ tí ọdẹ títí ìwọ tó wá kéde sí báyìí létí.
What about you that we have preached to?
Tó o fetí gbogbo gbọ́.
You heard with your ears.
Tó o fojú gbogbo rí.
You have seen with your eyes.
O tún lọ ṣọ́ọ̀ṣì.
You even went to church.
Wọ́n tiẹ̀ ti ṣèrìbọmi fún ọ bí mo ṣe ń gbọ́.
They've done baptism for you.
Síbẹ̀síbẹ̀ o ò jáwọ́ nínú ẹ̀ṣẹ̀.
Yet you did not desist from your sin.
Ah, Ọlọ́run ń bọ́ ọ sọ̀rọ̀ lónìí.
God is talking to you today.
Àkókò ti tó fún èmi àti ẹ̀yin láti yí padà.
Is that time for you and I to repent?
Ọlọ́run ràn wá lọ́wọ́.
And God will help us.
Ṣùgbọ́n mo wí fún yín, yóò sàn fún ilẹ̀ Sódómù ní ọjọ́ ìdájọ́ ju fún ìwọ lọ.
Ṣé ẹ rí báyìí, Bíbélì wa sọ fún wa wípé ó máa sàn fún Sódómù o àti Gòmórà o ju ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ ń lọ ṣọ́ọ̀ṣì, tó wá tún ṣẹ̀ṣẹ̀ wá ń dá ẹ̀ṣẹ̀.
Bible says to be better for Sodom and Gomorrah You have heard the word of God, And you are still sinning anew.
Jáwọ́ ńbẹ̀ o.
Desist from it.
Ọlọ́run sì ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ ká wo Matthew 23 verse 37 to 39.
Matthew 23, verse 37 to 39.
Matthew 23 verse 37 to 39.
Matthew 23.
Jerusalem, Jerusalem,
Ṣé ẹ ti rí Jerusalem náà tí ò yí padà? Ẹ gbọ́ nǹkan tó sọ lórí ìlú Jerusalem.
Ìwọ ti pa àwọn wòlíì tí ó sì sọ òkúta lu àwọn tí ó rán ọ sí pa.
So rí báyìí, Jerusalem, Jerusalem, ìwọ tí o sọ òkò kéèyàn he òkò báyìí, àwọn tó wá wàásù ìhìnrere fún wọn, wọ́n ní wọ́n sọ wọ́n lókò pa.
Those that came to preach to them, they stoned them.
Àwọn tí a rán sí wọn, wọ́n ní wọ́n sọ̀kúta pa wọ́n.
Those that were sent to them, they stoned them.
Ìgbà mélòó ni èmi ń fẹ́ ràdọ̀ bo àwọn ọmọ rẹ bí àgbébọ̀ tí ń ràdọ̀ bo àwọn ọmọ rẹ̀
Ṣé o ti rí báyìí? Ọlọ́run ń béèrè lọ́wọ́ Jerusalem, ìgbà mélòó lòun fẹ́ ràdò bò ọ́ gẹ́gẹ́ bí àgbébọ̀ adìyẹ ti ń ràdà bo àwọn
How long will I cover for you?
lábẹ́ apá rẹ̀? Ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́.
Ṣé ẹ ti rí i? Ìgbà mélòó ni mọ̀mọ́ bàbá tẹ̀ ń gbọ́ mi nílé?
How long will father, mother hearing at home?
Àwa ìránṣẹ́ Ọlọ́run náà tá à ń gbọ́.
We ministers of God listening.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Òun ràdọ̀ bo Jerúsálẹ́mù.
The word of God said He has covered Jerusalem.
Bẹ́ẹ̀ náà ló ń ràdà bo àwa náà nínú ẹbí wa.
Likewise, He has covered us in our families.
Ó ń ràdà bò wá gẹ́gẹ́ bí àgbébọ̀ adìyẹ ti ń ràdà bo ọmọ ẹ̀
He's protecting us like a mother hen will cover the chicks
lábẹ́ ìyẹ́ apá rẹ̀.
under his feathers.
Ṣùgbọ́n ó ní ẹ̀ẹ̀fẹ́.
Sáà wò ó.
Ìwàásù nìkan lẹ jíjẹ mímu ọ̀rọ̀ Ọlọ́run kẹ́ ẹ máa gbádùn nìkan lẹ̀ ń fẹ́, ẹ fẹ́ jáwọ́ nínú ẹ̀ṣẹ̀.
You only have to eating and drink. You don't want to
O fẹ́ fara rẹ fún Jésù kó o sì tún máa jọ̀wọ́ ara rẹ fẹ́ṣẹ̀.
You want to give your life to Jesus and stay submit to sin.
Ọlọ́run dẹ̀ ń sọ fún ọ pé ẹ̀ṣẹ̀ yẹn ló ń kórìíra lára rẹ.
God said He despises that sin.
Jáwọ́ nínú ẹ̀ṣẹ̀.
Desist from sin.
Sáà wò ó, a fi ilé yín sílẹ̀ fún yín ní ahoro.
So lórúkọ Jésù, Ọlọ́run ò ní fi lé wa sílẹ̀ fún wa láhoro.
Àmín.
God will not leave our house as desolate.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, Ọlọ́run ò ní fi lélẹ̀ fún yín láhoro.
You, my listeners, God will not leave your home as desolate.
Àní dágbé o.
We will not live alone.
Ọlọ́run ó wà pẹ̀lú wa.
God will be with us.
Ẹ̀mí Mímọ́ ó gbé wa wọ̀.
Holy Spirit will us.
Ọlọ́run ó ṣàṣepé.
We perfect
Lórúkọ Jésù, á ronú pìwàdà.
We will repent in Jesus' name.
Ọlọ́run ó dẹ̀ ṣàtúnṣe ẹbí kan.
And the Lord will make restitution for us.
Mo sì wí fún yín, ẹ̀yin kì yóò rí mi mọ́ láti ìsinsìnyí lọ títí ẹ̀yin ó fi wí pé
Tó o ti rí tí ènìyàn tọ́lọ́run bá kúrò nínú ilé ẹ̀, ẹ̀ tún rí mọ́ o.
ń bọ̀
If God should leave one's house, you won't see that person
Tí Ọlọ́run bá fi lé yín sílẹ̀ ní ahoro, ẹ̀ tún rí Ọlọ́run ọ̀hún mọ́.
If God should leave your home desolate, you will not see God again.
So gbogbo yín nínú Olúwa tí mò ń bẹ̀, ẹ jẹ́ ká ní ẹ̀mí ìrònúpìwàdà.
All of you that I'm begging the Lord, let us have the spirit of repentance.
Ẹ jẹ́ ká ní ẹ̀mí ìrònúpìwàdà.
Let us have the spirit of repentance.
Gbogbo Ọlọ́run retí gbogbo wa.
God is expecting all of us.
Ọlọ́run retí ìrònúpìwàdà gbogbo wa.
He's expecting our repentance.
Ẹ jẹ́ ká wo Ìṣe Àpọ́stù orí 3 ẹsẹ̀ 19.
Acts 3:19.
Acts 3:19.
Nítorí náà ẹ ronúpìwàdà.
Ronúpìwàdà.
Kí ẹ sì tún yí padà.
Ẹ wò ó, tó o bá ti ronúpìwàdà tó o wá yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀.
Kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
Ọlọ́run lòun máa pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ o.
Kí àkókò ìtura bá lè ti wájú Olúwa wá.
Ó ní òun ó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ débẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí àkókò ìtura ó fi dé. Àìronúpìwàdà rẹ yẹ gan ló ń bí Ọlọ́run nínú.
Your failure to repent is what is annoying God.
Àìronúpìwàdà rẹ yẹ ló ní ò jẹ́ káyé rẹ ó gbèrú o.
Your failure to repent is what has stagnated your life.
Kì í ṣe bí o ṣe gba Jésù bẹ́ẹ̀ kọ́ ló dúró nú ẹ̀ mọ́ o.
You are not standing in Jesus the way you accepted him.
Ọlọ́run ní kó ronúpìwàdà kí àkókò ìtura bá lè tiwájú òun Ọlọ́run wá.
God is saying you should repent. The time of refreshing will come from God.
Ẹ jẹ́ ká wo Act 3:17.
Acts 3:17.
Ǹjẹ́ nísinsìnyí, ará,
Nísinsìnyí ará,
mo mọ̀ pé nípa àìmọ̀ ni ẹ̀yin ti fi ṣe é.
Sórí nípa àmọ̀kànmọ̀kàn débẹ̀ ló fi ń dẹ́ṣẹ̀ yìí.
Gẹ́gẹ́ bí àwọn olórí yín pẹ̀lú ti ṣe.
Àwọn aṣáájú wa náà ti ṣe é rí. Nítorí náà 17 èlò Ọlọ́run retí ìrònúpìwàdà ẹ̀ báyìí.
God is expecting your repentance.
A ti gbọ́ pé o mọ̀ọ́mọ̀ ṣe nílé o.
You know that you did not do it deliberately.
Ọlọ́run wá retí ìrònúpìwàdà.
God is expecting your repentance.
Ọ̀rọ̀ ìyànjú fún ti èní.
Word of admonition today.
Ẹ jẹ́ ká wo Òwe orí 8 verse 35 to 36.
Proverbs 8,
Òwe 8 35 to 36.
Proverbs
Nítorí pé ẹni tí ó rí mi, ó rí ìyè.
Tó o bá wò ó, má jẹ́ kó lọ nínú ilé rẹ o. Ẹni bá ti rí Jésù ó rí ìyè ìrònúpìwàdà
Don't let it go. Whoever that sees Jesus has seen life.
Yóò sì rí ojú rere Olúwa.
Ó rí ojú rere lọ́dọ̀ Olúwa o.
You see the favor of the Lord.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
36 ẹ̀ ń kọ́.
Ṣùgbọ́n ẹni tí ó sẹ́ mi,
Ẹni tí ó ṣẹ̀ mí, tó o bá ronúpìwàdà, ó ń ṣe Ọlọ́run o.
ẹni tí ó ṣẹ̀ mí, ó ṣe ọkàn ara rẹ̀ níkà.
If you don't repent, you are offending God.
Tó o bá ronúpìwàdà, ó ń ṣe Ọlọ́run.
If you don't repent, you are offending God.
Ó sì ń ṣe ọkàn ara rẹ ní ìkà ni.
And you are harming yourself.
Gbogbo àwọn tí ó kórìíra mi, wọ́n fẹ́ ikú.
Tó o bá tó o bá tó o Praise the Lord. Ẹ bá mi túkà, ẹ ti yára jù.
Hallelujah.
Ṣùgbọ́n ẹni tí ó ṣẹ̀ mí, ó ṣe ara rẹ̀ ní ìkà.
Ẹ bá mi kà 35.
Ṣùgbọ́n ẹni tí ó ṣẹ̀ nítorí pé ẹni tí ó rí mi, ó rí ìyè.
Ẹ bẹ̀rẹ̀ ní 35 to 6. Ẹni bá rí Jésù, O ti rí ìyè o, gbogbo ẹ̀yin tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì.
Yóò sì rí ojú rere Olúwa.
Ẹ ti rí ojú rere Ọlọ́run o.
Ṣùgbọ́n ẹni tí ó ṣẹ̀ mí,
Tó o bá wá ń ṣẹ̀ ẹ́,
ó ṣe ọkàn ara rẹ̀ ní ìkà.
tó o ronúpìwàdà, ọkàn ara rẹ ló ṣe níkà o.
Gbogbo àwọn tí ó kórìíra mi, wọ́n ó fẹ́ ikú.
Bó o bá ti kórìíra Ọlọ́run nítorí ẹ̀ṣẹ̀ tó ń dá tó fẹ́ jẹ́wọ́, ó ń fẹ́ ikú o.
And you don't want to forsake your sin, that means you want death.
Ó ń fẹ́ ikú nìyẹn o.
That means you want death.
Mo gbàdúrà, Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
I pray, may the Lord help us.
A ní fẹ́ ikú.
We will not desire death.
Lórí eléyìí, mo fẹ́ kí gbogbo ilé bá mi lọ nínú àdúrà yìí.
And I want everybody to join in this prayer.
Ẹ jẹ́ ká di ojú wa.
Let's close our eyes.
Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run wípé Olúwa, gbé ìrònúpìwàdà wọ̀ mí.
Let's beg God. Endue me with repentance.
Jẹ́ kí n lè yí padà pátápátá kúrò lọ́nà ẹ̀ṣẹ̀.
From sinfulness.
Ó yá, gba àdúrà yẹn.
Pray that prayer.
Nínú ilé, sáré gbà á.
At home, pray that prayer.
Pé lórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
In Jesus' name, three times.
Olúwa, fún wa ní ẹ̀mí ìrònúpìwàdà.
Lord, give us the spirit of repentance.
Má jẹ́ á ṣe ọkàn ara wa ní ìkà.
May we not harm ourselves.
Jọ̀ọ́, má jẹ́ á para wa nítorí àìfẹ́ ronúpìwàdà.
May we not kill ourselves because of our refusal to repent.
Má jẹ́ á para wa nítorí àfẹ́ gbọ́, àfẹ́ gbà.
May we not kill ourselves because we don't want to accept.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó ní gbogbo ẹni tó kórìíra àwọn wá ikú.
Whoever that hates him wants death.
Olúwa, jọ̀ọ́, má jẹ́ á dẹ́ṣẹ̀ kórìíra rẹ̀.
Lord, don't let us sin hate you.
Nítorí ẹ̀ṣẹ̀ dídá, má jẹ́ á kórìíra rẹ̀.
Because of sin, don't let us hate you.
Bàbá, gbà wá lágbàtàn. Gbà wá pátápátá.
Lord, deliver us from those times. Deliver us completely.
Ògo ni fún ọ lókè ọ̀run.
In Jesus' name.
Jésù Olúwa wa.
Amen.
Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ aláyọ̀ àyìn lógo fún tèmi tó sojú ẹ̀mí wa. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá ti fi ọ̀rọ̀ rẹ bọ́ wa. Ọ̀rọ̀ náà jẹ́ kó so èso rere.
Amen.
Jẹ́ ó yí ayé wa padà.
Amen.
Má jẹ́ á kórìíra Ọlọ́run.
Amen.
Má jẹ́ á ṣe ọkàn ara wa ní ìka.
Amen.
Má jẹ́ á fẹ́ ikú.
Amen.
Ṣàánú fún wa.
Amen.
Jẹ́ á jáwọ́ nínú ẹ̀ṣẹ̀.
Amen.
Ẹ̀ṣẹ̀ kó dẹ̀yìn lẹ́yìn wa.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.